Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ọmọ Yorùbá, gudugbẹ ọ̀rọ̀ jábọ́. Ẹ bá ń pe gbogbo àwọn èèyàn wa ká súnmọ́ bíi Àfa Akeem ni o. Bẹ́ẹ̀ ni, Àfa Akeem. Kò sígbà tí mo bá wo fọ́nrán tí Àfa Akeem bá ṣe tínú mi kì í dùn wípé a sì rí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n dúró lórí òtítọ́. Now, Àfa Akeem sọ gudugbẹ ọ̀rọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ gudugbẹ ọ̀rọ̀, wọ́n sọ ọ́ nínú fọ́nrán yìí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. Màá tó mú wá fẹ́yìn èèyàn wa o, ẹ̀ẹ́rì tó wà ń bẹ̀. Àwọn èèyàn kan láwọn dúró, wọ́n fẹ́ máa lo religion láti máa ṣe kíni, láti máa divide àwọn ọmọ Yorùbá. Ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́n táfà Akeem sọ. Kí làfà Akeem sọ nípa location 419 at 62? Ẹ dání, ẹ súnmọ́ bí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti trust Àfà Akeem pé Àfà Akeem kò ń da ọwọ́ bo irọ́ lójú, kó wá mọ̀ pé kó mọ̀ pajá lọ́bọ̀ fún wa. Kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ Àfà Akeem. Ẹ fọ́nrán yìí máa mú wá, ṣùgbọ́n mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ẹ nígbàgbọ́ nínú òmìnira Yorùbá, ẹ káàbọ̀. Mo kí gbogbo yín, àtẹ̀yìn tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn tẹ́ kì í fi ìkànnì Àràbà ṣeré. Mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Bí ẹ kì í ṣe fi ìkànnì Àràbà ṣeré, Ojútáyé, ìyẹn backup channel wa náà, ẹ mọ́ gbàgbé ìyẹn náà. Fídíò tẹ́ ń wò lọ́wọ́, ẹ̀ rí ń bẹ̀, ó wà ń bẹ̀. Bó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ ti fẹ́ wò, ẹ wò ń bẹ̀. Ẹ sáà ti subscribe kẹ́ bá lè mọ̀ jẹ gbàdún ìkànnì yìí sí. Ẹ subscribe. Tẹ́ bá ti tẹ subscribe button yẹn tán, ẹ rí notification bell kan náà lọ́wọ́ wájú ẹ̀ báyìí. Ẹ tẹ̀ yẹn náà, agogo ni, yóò mọ̀ ta yín lólobó lóòrèkóòrè tá a bá fi àwọn fídíò tuntun sórí ìkànnì wa, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Tá a bá dẹ̀ ń ṣe àwọn live show wa lọ́wọ́, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Láì wá dé ìnà pẹnu, ẹ má gbàgbé Ojútáyé Tẹlifíṣàn. Bẹ́ẹ̀ bá tẹ̀ sórí search lórí YouTube, yóò gbé wá. Ẹ subscribe síbẹ̀, ẹ tẹ notification button. Bákan náà, Àràbà Tẹlifíṣàn, kẹ́ mọ̀ jẹ́ gbádùn gbogbo ẹ lọ. Ẹ wá jẹ́ kí n gbé Àfa Akeem wọlé, kẹ́ wá gbọ́ òkú ọ̀rọ̀ tó bọ́, òkú ọ̀rọ̀, ògúlùntù ọ̀rọ̀. Ó yá, Àfa Akeem.
Gbogbo àwọn tí wọ́n ń fi ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n fi ń kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn lọ́rùn, ẹ mọ̀ tẹ́ ń ṣe ni o. Ẹ lọ ṣe làákàyè o, ẹ lọ jẹ́ kórí yín ó pé. Ẹ má fi ọ̀rọ̀ Yorùbá Nation kọ́, ẹ má fi ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ àwọn kọ́ ẹ̀sìn lọ́rùn, ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀kan Yorùbá Nation. If you want to attack people doing Yorùbá Nation, attack them gallantly. Don't attack Yorùbá Nation. Yorùbá Nation, Yorùbá Nation ó dá dúró fúnra rẹ̀. Yorùbá Nation stand on its own. People doing Yorùbá Nation, they stand on their own. Àwọn èèyàn fẹ́ máa criticize Yorùbá Nation, ṣùgbọ́n àwọn instead, ẹni orí ẹ̀ bá pé yóò mọ̀ pé Yorùbá Nation kọ́ lọ́sẹ̀hún. Àwọn èèyàn lè misuse Yorùbá Nation, wọ́n lè abuse opportunity Yorùbá Nation. Iye so ìyẹn is apart. If you want to attack Yorùbá Nation, if you have sense, if you get sense, if you get correct sense, you suppose know that Yorùbá Nation is general. Yorùbá Nation is a general project. Yorùbá Nation is a general project. Yorùbá Nation is a general project tó yẹ kí gbogbo wa ó jọ ṣe. Ṣé so ẹlòmíín ń wo personality pé torí lágbájá ni ọ̀jẹ̀ ń lè ṣe Yorùbá Nation, torí tàmẹ̀dò mi ń lè ṣe Yorùbá Nation, torí làkàṣègbè mi ń lè ṣe Yorùbá Nation. Àjọ ní Yorùbá Nation ni, àjọ ní Yorùbá Nation ni. I will never drop Yorùbá Nation because of somebody, because of anybody. I will not. I will not. Tí òpònú kan bá jáde tó lò máa ba òun fẹ́ sọ àwọn ọ̀rọ̀ gúdúgbé ọ̀rọ̀, mo fẹ́ sọ red card, mo fẹ́ mú red card jáde, so tí n bá tú ọ̀rọ̀, Yorùbá Nation máa bàjẹ́. Yorùbá Nation ò lè bàjẹ́ àfi tí gbèsè ayé ẹ bá máa bàjẹ́ má Yorùbá Nation. Téèyàn kan bá jáde tó ń threaten Yorùbá Nation, téèyàn kan bá jáde tó ń threaten àwọn èèyàn lórí Yorùbá Nation pé mo fẹ́ sọ gudugbẹ̀, gudugbẹ̀ máa jábọ́, tí mo bá sọ ọ̀rọ̀, Yorùbá Nation máa gbàjẹ́, àwọn èèyàn ò ní gbọ́ Yorùbá Nation mọ́, ìwọ la yí ò ní gbọ́ mọ́. Kì í ṣe Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation ó ti kọjá ń táyé ọ̀fẹ́ gbọ́ mọ́, torí pé ojoojúmọ́ nìyà ń jẹ àwọn èèyàn.
Kí la yóò fẹ́ gbọ́ mọ́? Ta ní sọ fún ẹ bẹ́ẹ̀? Ta ní sọ fún ẹ bá yóò ní gbọ́ Yorùbá Nation mọ́? Àwọn tí ń ṣe Yorùbá Nation láyé lè má gbọ́ mọ́ látara ìwà ìbàjẹ́ àti àwọn àṣìṣe tí àwọn èèyàn ṣe. Ìwà èèyàn sì nìyẹn, ìwà èèyàn nìyẹn, ìwà èèyàn nìyẹn. We are born to do mistake. We are born to make mistake. Ìwà èèyàn nìyẹn. So ẹni tó bá ṣe mistake lórí Yorùbá Nation, you are free to attack them. You are free to attack anybody tó bá ṣe mistake lórí Yorùbá Nation, ṣùgbọ́n don't attack Yorùbá Nation. That is my own. Ẹni ọba wà on his right sense kò ní attack Yorùbá Nation. O lè attack, you are free to attack people doing Yorùbá Nation, but don't attack Yorùbá Nation because Yorùbá Nation is a massive project. Òpònú lẹ́ni tó bá sọ pé màá já gudugbẹ̀ ọ̀rọ̀ sílẹ̀. Tí wọ́n bá sọ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí, àwọn èèyàn ò ní gbọ́ Yorùbá Nation mọ́. Ọ̀tànra rẹ, ọ̀tànra rẹ. Ìwọ ní kó má bà personality ara rẹ jẹ́. Ìwọ ní kó má bà personality ara rẹ jẹ́. O ti fojú ọwọ́ ṣiṣẹ́, má fẹ̀yìn ọwọ́ dànù. Bẹ́ẹ̀ ni, o ti fojú ọwọ́ ṣiṣẹ́, but má fi ẹ̀yìn ọwọ́ da iṣẹ́ tó ṣe yẹn nù. It's like pé o ti fẹ́ máa fi ẹ̀yìn ọwọ́ da iṣẹ́ tó ṣe yẹn, o ti fẹ́ máa fi ẹ̀yìn ọwọ́ dànù, torí pé ẹni ọba ṣiṣẹ́, àwọn ò ní ṣàbòsí èèyàn. Òṣìṣẹ́ lóòótọ́, ayédèrè ọ bó o ṣiṣẹ́, ṣùgbọ́n ayé kì í kí aláṣẹ tì kúṣẹ́ o. Ẹni ọba ṣàṣeyọrí láyé máa kíkú iṣẹ́. Ẹni ọba ṣàṣeyọrí láyé máa kíkú iṣẹ́. Bó ṣe rí nìyẹn. Èèyàn lè ní misunderstanding pẹ̀lú àwọn èèyàn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Màá wá fi ogún bàbá ńlá kú bàbá mi lẹ̀ torí pé àwọn èèyàn attack lórí Yorùbá Nation. Yorùbá Nation kì í ṣe project èèyàn kan. Ẹnìkan ò lè lé ẹnìkan sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àfi ìwọ tó bá fẹ́ kúrò ńbẹ̀ gallantly, bí ẹ torí àbòsí kan, tàbí torí orí ibú kan tó kó wá, torí ibú yẹn ọ̀dẹ̀ jẹ́, tàbí torí wèrè kan tó fẹ́ wá ṣe táwọn èèyàn gbà fún ẹ, o lè kúrò lórí Yorùbá Nation gallantly. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan ò ní ẹ̀tọ́ láti sọ bẹ́ẹ̀ nìkan pé kó fi Yorùbá Nation, fi Yorùbá Nation la Yorùbá Nation kó o fi sílẹ̀ fún wa. Ẹnìkan ò lẹ́tọ̀ọ́. Kẹ́ni kan wá sí èèyàn kan wá máa sọ fún mi léèṣe pé mi gbọ́dọ̀ ṣe Yorùbá Nation mà, torí kíni? Àwọn tí wọ́n ṣòṣèlú, bí mo ṣe jẹ́ àfáà tí mo support Yorùbá Nation, àrínú àwọn àfáà tó yẹ pé tí wọ́n bá lọ sóde, wọ́n campaign fún Tinubu, wọ́n campaign fáwọn olóṣèlú. Did they attack them? Did they attack them? People campaigning for Tinubu, did they attack them? So, is it in the Holy Quran to campaign for politicians? So wà ní Al-Quran láti campaign for olóṣèlú? So wà ní Al-Quran láti campaign fún Tinubu? So wà ní Al-Quran láti campaign fún Peter Obi? So wà ní Al-Quran láti campaign fún Àtíkù? Ẹ̀dẹ̀ àwọn àfáà kẹ́dẹ̀ ń attack wa pé káwọ̀ ó fi Yorùbá Nation sílẹ̀, káwọ̀ ọmọ campaign fún Yorùbá Nation mọ́, káwọ̀ ọmọ ṣe Yorùbá Nation mọ́. Ẹ wo àbòsí, ẹ wo àbòsí. Inna Allaha la yaslimu nasa shay'an walakinna nasa anfusahum yaslimuna. Kí ló dé táwọn èèyàn jẹ́ alábòsí náà? Kí ló dé táwọn èèyàn jẹ́ alábòsí náà? Àwọn àbá kan kóra wọn jọ, wọ́n á pe gbogbo nǹkan ní bídíà, bó ṣe léyìí bídíà, bó ṣe léyìí bídíà, ọwọ́ náà eléyìí ọwọ́ náà. Bàbá ńlá kú bàbá yín lọ dáná ni. Ẹlẹ́wàá tó pẹ̀lú àwọn ẹlẹ́bọ pé àwọn àbá tí wọ́n ń ṣe Yorùbá Nation yẹn, wọ́n ń bá àwọn ẹlẹ́bọ ṣe, ẹ̀yin ọ̀bẹ ẹlẹ́bọ ṣe. Ẹ̀yin tí gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀ olóṣèlú, ṣé kò sí babaláwo nínú àwọn tẹ́jọ́ ṣe campaign? Ṣé kò sí babaláwo nínú àwọn tẹ́jọ́ ṣe campaign fún àwọn olóṣèlú? Ẹlá ń bá wọn pásítọ̀ ṣe, ṣé kò sí pásítọ̀ nínú àwọn tẹ́jọ́ ṣe campaign fún àwọn olóṣèlú? Ẹ ti fail. You people, ẹ fail woefully. Ẹ̀yin ṣe campaign fún àwọn olóṣèlú, ẹ ń campaign, wọ́n ń gbé owó fún yín. Àwọn ń béèrè, à ń béèrè ogún Tó jẹ́ pé àrọ́mọdọ́mọ títí wa máa bá ẹnì kankan wọn gbowó fún wa, olóṣèlú kankan wọn gbowó fún wa. À ń sẹ́lì láì wá rọ̀sùlì ẹ̀dẹ̀ ń àtàkì wa bẹ́yìn òbí ọlọ́mọ àbí ẹ máa pe gbogbo nǹkan lẹ́bọ, ẹbọ ni, ẹbọ ni wọ́n á máa pín ná. Dẹ̀dẹ̀rìn gbá yín mú, dẹ̀dẹ̀rìn ọgbà yín mú, ó nìyẹn igbá mo fẹ́ fi mú mi yìí. Òpònú, òpònú, òpònú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá wá sí ilé wa, tí wọ́n bá bá igbá, wọ́n á ní ẹlẹ́bọ làáfà yẹn, ẹlẹ́bọ làáfà yẹn. Ẹ dákun, ṣé igbá ó ti sọ èèyàn di ẹlẹ́bọ? Ṣé igbá ti sọ èèyàn di ẹlẹ́bọ? Igbá tó yẹ kó làwọn bàbá wa fi máa mọmi kíkọ́ọ̀pù tó dé. Igbá tó yẹ kó làwọn bàbá wa máa fi jẹun kábọ̀ oúnjẹ ó tó dé. Igbá tó jẹ́ pò làwọn bàbá wa ni wọ́n fi máa ń mu ẹ̀kọ kíkọ́ọ̀pù tó dé. Àwọn òpònú gbogbo tí wọ́n pera wọn náà ní àfá àtẹ̀sí òye, ẹni bá bá gbá ńlé rẹ̀, wọ́n lè má délé ẹ̀ mọ̀ pé àfá yẹn alẹ́ alọ́lé rẹ̀ abágbá ń bẹ̀, àfá yẹn nígbà ńlé ẹlẹ́bọ ni. Ẹ wo òpònú èèyàn, ẹ wo òpònú èèyàn torí pọ́ bá gbá nílé èèyàn, ó ń pè lẹ́lẹ́bọ, ó ń pè láláyé, ó ń pè ní ẹni tí ń ṣẹbọ mọ́lọ́run, ó ń pè láláyé àbá àti ọmọ nǹkan kedere ní ẹ́, òpònú ní ẹ́. Ó ní màá tún fi mú mi. Tí wọ́n ọ̀bà gọ̀ síra rẹ̀, kábọ̀ oúnjẹ ó tó dé, kí làwọn bàbá ńlá kú bàbá rẹ̀ fi ń jẹun? Kí làwọn bàbá ńlá kú bàbá rẹ̀ fi ń jẹun kábọ̀ kí kó tó di pé àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí ní ṣe abọ́? Kí làwọn gbé lọ́wọ́ àwọn fọ́fadà rẹ̀, kí ni wọ́n fi ń jẹun? Ìwọ tó ń pe gbogbo èèyàn lẹ́lẹ́bọ, ìwọ tó ń sọ pé àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe Yorùbá Nation ẹlẹ́bọ ni wọ́n, àwọn Yorùbá tí wọ́n ń ṣe, àwọn àfáà tí wọ́n ń ṣe Yorùbá Nation lẹ́nu tiẹ̀, òun pè wá lẹ́lẹ́bọ pé so àti darapọ̀ mọ́ àwọn ẹlẹ́bọ torí pé àwọn ẹlẹ́bọ ni wọ́n ń béèrè Yorùbá Nation. Mo fẹ́ bi ẹ́ léèrè, àwọn tí wọ́n gba owó Nàìjíríà kí ni wọ́n o? Ṣé wọ́n sọ fún ọ pé mùsùlùmí làwọn tí wọ́n gba owó Nàìjíríà? Àwọn tí wọ́n gba independent, ṣé Awólọ́wọ̀ jẹ́ mùsùlùmí? Ṣé Awólọ́wọ̀ jẹ́ mùsùlùmí? Ẹ máa ṣe làákàyè. Téèyàn bá kéwú, èèyàn máa ń ka làákàyè máa kéwú ni. Èèyàn máa ń ka làákàyè máa kéwú ni. Bẹ́ẹ̀ náà ni òrè káórì rèé, owó ẹyọ, owó ẹyọ tí wọ́n bá bá ibi tí òpònú ẹlòmíì ya, ibi tí ẹlòmíì ya òpònú dé, tí wọ́n bá ká owó ẹyọ mọ́ èèyàn lọ́wọ́ tàbí wọ́n rí owó ẹyọ nínú ilé èèyàn, wọ́n ti bílù pé olóògùn ni. Ẹ dákun, kí ni owó ẹyọ ní í ṣe pẹ̀lú pé èèyàn jẹ́ lẹ́bọ tàbí èèyàn jólóògùn o? Ní owó tó jẹ́ pé òun làwọn bàbá wa ń ná látijọ́. Owó tó jẹ́ pé òun làwọn bàbá wa ni wọ́n ń ná ní àtijọ́, òun leléyìí. Kódà mo lè fi ṣe tẹ̀sùn bá, bóyá màá fi ṣe tẹ̀sùn bí gan tí màá máa fà mọ́ sáà sí. Bóyá màá fi owó ẹyọ yìí, bóyá màá ní kí wọ́n bá mi fi ṣe tẹ́sùbí kí n máa fà á, torí mo owó ẹ àwọn nǹkan ìbílẹ̀ bàbá ńlá kó bàbá wa ni. Owó tí àwọn bàbá wa kọ́kọ́ ná káwọn òyìnbó tó dé ńlọ́wọ́ ẹyọ wà. Èmi ò bá àwọn babaláwo, mi ò bá traditionalist jà, torí nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa kò sẹ́ni tí ò ní àwọn oníbílẹ̀. Onífá ni wá nílé wa. Àwọn baba ńlá wa onífá ni wọ́n. Àwọn tí sì ń ṣe ifá ń bẹ́nu ilé wa. So ìjà kí la fẹ́ jà? Tí tèmi ni pé mi lè bá wọn ṣe ifá, mi ò dẹ̀ lè force àwọn náà kí wọ́n bá wá bá mi ṣe ẹ̀sìn mi. That is what Quran taught us. There is no compulsion in religion. I have no right to force anybody with my religion, and you have no right to force me with your religion. No, there is no la ikraha fi din. La ikraha fi din qad tabayyana rushdu minal gayyi. Minal gayyi. La ikraha fi din. There is means there is no compulsion in religion.
Àwọn òpònú tẹ́sí òye, àwọn àáfàá àti di àti di àti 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 darapọ̀ máwọn àwọn babaláwo ẹlẹ́bọ ní gbogbo àwọn tó ń bèrè Yorùbá Nation. Alábòsí ni ẹ́, alábòsí ni ẹ́, alábòsí ni ẹ́. Ẹ lọ gbé o, kẹ́kọ̀ọ́ tiẹ̀ kẹ́ láàfáà fi gbá mọ́mi ẹlẹ́bọ làáfáà. Orí ẹ, orí ẹ dàrú nìyẹn o. Ọmọ tó ń ṣe nìyẹn o. Òun rèé, màá tún fi mọ́mi, màá fi mọ́mi igbá ní igbá igbá. Torí ẹ bá yí tó ọmọ ìpìlẹ̀ rẹ, torí ẹ bá yí tó ọmọ tó ń ṣe. Wọ́n bí àwọn sínú Islam, right? Kì í ṣe gbogbo tí àwọn baba ńlá kú baba wa ṣe òun náà ní tí ọ̀dà rárá. Gbogbo ohun tó ṣe kọ́ ni ọ̀dà. This is part of their creative. This is part of their creative. Nínú tí àwọn baba ńlá kú wa tí wọ́n ronú bọ́yẹ káwọn ò ṣe, òun náà ní igbá ìmọ̀mi, igbá ìjẹun. Ẹni a bá ti wá rí gbá lọ́wọ́ rẹ̀ lénìí, á sọ de lẹ́bọ. Ẹ wo impression burúkú. Nigeria at 64, 62 years of age, nǹkan ṣe yín, nǹkan ó ṣe yín. Nàìjíríà wà ní 62, wọn à lè dówó àwọn lecturer san. Nàìjíríà wà age of 62, wọn à lè dá iná ṣe. Nàìjíríà wà age of 62, kò sí ọ̀nà, kò sí employment. Nàìjíríà wà age of 62, kò sọ́nà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ dákan. Aláàjì wa Abdulgani Àbòtó, ẹ wo kú tó pa bàbá. Nàìjíríà kó orí burúkú títí wọn, wọ́n fi pa bàbá bàbá dànù. Nàìjíríà fi orí burúkú tí wọ́n ń ṣe, wọ́n fi orí burúkú títí wọn, wọ́n fi kó bàbá bọ́ bàbá látara ọ̀nà tí ọ̀dà, látara ọ̀nà tí ọ̀dà. Ẹ̀rí accident tí bàbá ní àgbàrá wọn láwọn dá títì, àwọn títì orí ibú, àwọn títì tó jẹ́ pé pàkúté ikú ni fún gbogbo mẹ̀kúnnù. A sì ń pariwo wọn àbá wa dá sí. Olódélẹ̀ yẹn o, òun ló délẹ̀ yẹn o, à ń pariwo wọn àbá wa dá sí. Aláàjì wàlù gẹ̀líj Àbòtó, ọmọ kékeré ni wọn. Kọ́lọ̀ ń dàgbọ́n bá wa fọ̀run kẹ́ wọn, kọ́ bá wa ṣekú nísìnyí fún wọn. Ibi tí bàbá yẹn gbà kọjá nígbà tí bàbá ń padà bọ̀, òjò rọ̀, òjò ti gbé títì lọ, bàbá lọ kó sínú kòtò. Ṣé Nàìjíríà kan ló kó bá bàbá? A sì ń pe gbogbo àwọn àfáà wa sí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n kọ tí ọ̀gbìn látara ìjẹkújẹ. À ń pe gbogbo wọn pé ẹ máa bọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ àjọgbà wọn la. Ẹlẹ́bọ làwọn tí ń béèrè Yorùbá Nation, ẹlẹ́bọ lọ́pọ̀ ń bẹ, Kírísítẹ́nì lọ́pọ̀ ń bẹ. Ṣé ẹ̀yin dá sí wọn lẹ́yìn? Ẹ̀yin dá sí wọ́n lẹ́yìn? Nígbà tèmi dá sí, ṣé wọ́n lé mi? Bàbá wa Chief Imam Yorùbá nílọrin, nígbà tí wọ́n dá sí, ṣé wọ́n lé wọn? Ẹ kú òǹdí àbòsí, ẹ jìnnà sí àbòsí ṣíṣe, ẹ jìnnà sáà. For us to be calling for Yorùbá self-determination, we are claiming our right. We are claiming our right is under 1999 constitution, that scam constitution. In that béèrè ó ń bẹ́ẹ̀ constitution yẹn. Àwọn ọ̀bájọbajà, àbájọbajà, ìjọba ní bá wa jà, ìjọba ní bá wa jà. Tíjọba ọba bá wa jà ni in that béèrè gẹ́gẹ́ bí ẹ̀tọ́, ó yẹ kíjọba ó ti pè wá sí round table pé kí lẹ fẹ́ o, in tẹ́ ń béèrè yìí, ẹ jẹ́ á yanjú ẹ̀ báyìí, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Kódà kíjọba ó tiẹ̀ wá sọ fún wa pé àwọn máa make gbogbo tá a bá la fẹ́ tí wọ́n Nàìjíríà ó fi tó, tí ó fi dúró tàbí ní lọ, àwọn ṣetán láti ṣe. Ṣèjọba gbègbèsè? Ìjọba jẹ ní ń pa tó jẹ́ pé ẹ fẹ́ Ẹ̀kọ́ o, wọ́n ṣe tán láti ṣe tẹ́ ẹlẹ́fẹ̀ẹ́ lé lórí. Àwọn ASUU strike going to a year, wọ́n rí nǹkan kan ṣe sí. Ọmọ tí wọ́n lè graduate ní diaspora, ọmọ tí wọ́n ń graduate, ṣé ìgbésí ayé nìyẹn? Wọ́n rán àwọn ọmọ wa tí wọ́n jẹ́ sọ́jà, tí wọ́n jẹ́ military, tí wọ́n jẹ́ uniform men, wọ́n rán wọn lọ sójú ogun. Wọ́n àdẹ̀ fún wọn ní equipment tó péye. Wọ́n lọ pa àwọn ọmọ wa dànù, wọ́n lọ pa àwọn ọmọ wa dànù lójú ogun. Wọ́n dẹ̀ ń gbé bọ́jẹ̀tì owó ńláńlá jáde fún àwọn nǹkan ìjà ogun lójoojúmọ́, nígbà tí ò sétò, nígbà tí ò sí ètò. Ọlọ́run ló mọ iye àwọn sọ́jà tí wọ́n jọ ọmọ wa tí wọ́n ti bógun lọ. Olúwa ló mọ iye ọlọ́pàá tí wọ́n jọ ọmọ wa tí wọ́n ti bógun lọ. Gbogbo billions of naira tí wọ́n ń gbé jáde pé kí wọ́n fi máa ra nǹkan ogun, níbo lówó yẹn ń wọlé sí? And people are calling for one Nigeria, one Nigeria. Is this your one Nigeria? One Nigeria at age of 62. One Nigeria at the age of 62 that cannot afford to employ people. This is your one Nigeria. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí Yorùbá Nation tá à ń béèrè. Ẹ̀yin ìyẹn wa, ẹ̀yin brother wa, ẹ̀yin sister wa, tẹ́ ẹ gbé jù wá lọ, tẹ́ ẹ ń wo program wa, tẹ́ ẹ ń tẹ̀lé wa, accepted. Àwọn èèyàn wa lè máa búyàn, wọ́n lè máa bújọba, wọ́n lè máa bú lọ́balọ́ba. Yorùbá Nation kọ́ lọ́sẹ̀ yìí o, àjọ ní Yorùbá Nation ni o. That is my own point for you. Àwa tá à ń ṣe program, àwa la lè ṣẹ̀yìn látara bó ṣe ń ká wa lára pẹ̀lú àwọn tá à ń ṣe. If you want to attack, don't ever attack Yorùbá Nation. Attack people doing Yorùbá Nation. That is my point for you. Tẹ́ ẹ bá fẹ́ attack, èmi ò lè. Nígbà tí mo lọ bá kanú àwọn àgbààgbà fà, tí mo lọ ṣe grassroots awareness fún àwọn àfáà náà, mo kó àwọn materials, àwọn disc àtàwọn Yorùbá gèsè, mo lọ kó fún wọn. Wọn láwọn ọgbàwé, mo wá fún wọn ní disc. Bàbá yẹn ní láti sọ fún mi pé àwọn táwọn bá ti gba ìwé yẹn, àwọn ti support Yorùbá Nation, àwọn ọ̀dẹ̀ fẹ́ support. Mo wá sọ fún wọn pé bàbá wa lẹ jẹ́, àgbàlagbà ní, ambassador lẹ jẹ́ ní Nàìjíríà fún Kuwait. Bàbá, èmi ò ní kẹ́ ẹ má tako Yorùbá Nation. You are free to against Yorùbá Nation, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ tako, ẹ gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Ẹ gbà, ẹ lọ wò ó. Ní tẹ́ ẹ fẹ́ tako, ìwọ tó o bá fẹ́ tako nǹkan, you have to join that particular organization first láti lè mọ kí lọ fẹ́ tako níbẹ̀. Ẹ darapọ̀, ẹ study tẹ́ fẹ́ tako, ẹ kàn tako Yorùbá Nation blindly. Wọ́n Nàìjíríà tó yẹ kẹ́ ẹ tako, ẹ tako mọ́, ẹ tako mọ́. I can say it vertically, ó ní iye billions of naira tó bá sanjọ́ lòun fi ṣe náà ṣe náà dúró dè ní Ọlọ́run. Yorùbá Nation is not a scam. One Nigeria is a big scam. Ẹ lọ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo èèyàn ló ń béèrè. Everybody knows that. Ó ní iye billions of dollar tó bá sanjọ́ ná lórí ọ̀rọ̀ electricity. Kí ni outcome? Since 1960, Yorùbá Nation wá lọ, wọ́n Nàìjíríà ó lọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kẹrin, tó fi wá gbé 62, tó fi gbé 62, ayé àwọn èèyàn sì ń bàjẹ́. Nàìjíríà láti ń lọ bẹ́lọ̀ ní church àti mosque pé Ọlọ́run dákun, jogún àìsíkì fún mi.
Oúnjẹ tí ń jẹ láàárọ̀ ọ̀la, Ọlọ́run pèsè ẹ̀ fún mi. Nàìjíríà láti ń ṣàdúrà. Àdúrà burúkú làdúrà yìí. Ìlú tí ó bá ti ní láárí ni wọ́n ti máa ń ṣerú àdúrà yẹn. Tí ìlú bá ní láárí, èèyàn ò ní ṣàdúrà "Ọlọ́run fún mi lóúnjẹ, Ọlọ́run jẹ́ n rí ṣe, Ọlọ́run jẹ́ n róúnjẹ jẹ." Ṣe ijó ní Saudi bẹ lọ́run? Ijó ní ṣé Saudi máa pẹ́ mọ́sálásí? Aláwọn èèyàn ní Saudi dáadáa. Tó o bá pẹ́ jù nínú mosque, security ló máa lé ẹ síta ní Saudi. Ní Saudi, tó o bá pẹ́ jù nínú mosque, security ló máa lé ẹ síta. Nàìjíríà làwọn èèyàn ti ń lo láti ń lo wákàtí 6 nínú mọ́sáàsì. Nàìjíríà làwọn èèyàn ti lọ sùn mọ́sáàsì torí pọ́n fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀, torí òṣì, torí ìyà tí ń jẹ wọ́n. Sọ́nà lọ́wọ́ bí ìyà jẹ wá ni. Wàláì, mo fi Ọlọ́run búra, Ọlọ́run ò fi ìyà jẹ wá Nàìjíríà o. Àwọn olórí yìí ni wọ́n fi ìyà jẹ yín o, tẹ́ ẹ̀ bá mọ̀. If you don't know, better wise now and join Yorùbá Nation. Ọlọ́run kọ́ ní fi ìyà jẹ yín ní Nàìjíríà. Ọlọ́run fẹ́ràn wa gán. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa lépo. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní mineral resources. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní crude oil. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní àwọn nǹkan oko tó dáa. Àwọn kìnìún tá a bá pín, ìyà ó jẹ wá. Máa ṣe analysis kan fún yín lálẹ́ yìí, ìyà ò lè jẹ wá kọ́bọ̀. Ẹ yé mú mi, mo ń bọ̀, I'm coming. Wọ́n ní ìyà ó jẹ wá tá a bá pín. Mo fẹ́ bi í léèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ tún máa wo program yìí. Ní Nàìjíríà lénìí, èló ni wọ́n ń ta lítà petrol? Lítà petrol, èló ni wọ́n ń ta lítà petrol ní Nàìjíríà lénìí? Wọ́n ń ta lítà petrol ní one, let's say one, kájẹ ká sọ ká fi sí 200 naira lítà petrol. Kò tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀ o. Mo tún fi owó kún ní o, mo fi kún owó yẹn ní o, kò tó bẹ́ẹ̀ o. Bíi 168, 170, so báyẹn náà ṣe ń tà á. Ṣùgbọ́n ká wá sọ pé wọ́n ń ta lítà petrol ní ₦200, epo pupa, agolo epo pupa kan lẹ́nìí tílẹ̀ mọ́ yìí is ₦250. Agolo epo pupa, agolo epo pupa tá a fi máa ń ṣe ọbẹ̀ is ₦250. Ẹ wo iye agolo epo tá a máa yọ nínú 1 litre of petrol. Ọmọ ọgbọ́dọ̀ tó agolo mẹ́ta, ọgbọ́dọ̀ tó agolo mẹ́ta ní iye agolo epo tá a máa yọ kúrò nínú 1 litre of petrol. Ẹ dákun, àwọn tí wọ́n níyà máa jẹ wá, tó bá lọ jásí pé epo pupa nìkan, ọ̀pẹ nìkan la bá gbájúmọ́ nílẹ̀ Yorùbá. Ṣebí ilẹ̀ Yorùbá náà ti wá mú Nàìjíríà, ilẹ̀ Yorùbá, àwọn Malaysia tí wọ́n ń produce epo jù lágbàáyé lénìí, ilẹ̀ Yorùbá náà ti wá mú ẹyin náà o. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá mú ẹyin. 170 ni wọ́n ń ta 1 litre of petrol. Epo pupa sì rèé, wọ́n ń ta epo pupa agolo kan, agolo mílìkì, agolo mílìkì, agolo mílìkì epo pupa is ₦250. Agolo mílìkì epo pupa is ₦250. Ẹ wá wo iye agolo mílìkì epo pupa tá a máa yọ nínú 1 litre of petrol. Ó túmọ̀ sí pé tó bá lọ já sí pé tílẹ̀ Yorùbá bá dá dúró, tá a bá mójútó pé ọ̀pẹ lásán, ọ̀pẹ nìkan la fẹ́ mójútó láti máa gbìn nílẹ̀ Yorùbá, yóò máa fìdí gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá. Tẹ́kọ̀ọ́ tó gbin ọ̀pẹ, tí Ìbàdàn tó gbin ọ̀pẹ, tí Ọ̀ṣun tó gbin ọ̀pẹ, tí Ògùn tó gbin ọ̀pẹ, tí Oǹdó tó gbin ọ̀pẹ, tẹ́kìtì tó gbin ọ̀pẹ, kì í sọ̀pẹ 1 acre, kì í sọ̀pẹ 2 acres o.
Káwá máa produce epo pupa yẹn ní larger quantity láti máa supply rẹ̀ sí àwọn other country. Ẹ wo iye tí ó máa wọlé. Owó tí ń bẹ lórí epo pupa lásán, ó ju iye tí ń wọlé lórí petrol lọ. 25 litre of epo pupa now is ₦30,000. Èló ni 25 litre of epo petrol tí Nàìjíríà wọ́n Nàìjíríà gbójúlé? Petrol, 25 litre of petrol, tẹ́ ẹ bá ro 10,000, yóò kún. Tẹ́ ẹ bá ra petrol 10,000, ó máa kún 25 litre. Tẹ́ ẹ bá ra petrol pé ẹ bá ń ta petrol 10,000 sínú 25 litre, ó máa kún. Epo pupa now is ₦30,000 per 25 litre. So kí ilẹ̀ Yorùbá kọ́ wá jẹ́ pé epo pupa gẹ́gẹ́, epo pupa nìkan la fẹ́ mójútó, pé òun la fẹ́ máa fi sí ọrọ̀ ajé o. Ẹ wo ìdí ilẹ̀ Yorùbá máa generate. Ilẹ̀ wa dáa láti gbin ọ̀pẹ. Láì gbin ọ̀pẹ, ọ̀pẹ hù nílẹ̀ Yorùbá. Ọ̀nà orí àfẹ́gbàjẹ́ yìí o. Bọ̀dá mi ẹlẹ́nu ẹlẹ́nu rẹ́sọ̀ tí ń pariwo ìyá ọjà wọn, ìyá ọjà wọn, nígbà tó jẹ́ pálá alápá akéne, ìyà òsè ní jí ọ́. Gbọ̀jẹ́ pé ọ̀lẹ́ ni wọ́n náà, ọ̀láyà ó ìsọmọ akin òjò ní ọ́. Dèdèrè òpònú pariwo ìyá ọjà wọn, ìyà tí ó bá jẹ wọ́n lé yín kọ́ máa pariwo kiri. Ọlọ́run ṣe oríṣiríṣi nǹkan fún alẹ́ Yorùbá. Wèrè tó ń pariwo pé ìyà ọjà wọn ká má lọ wọ́n Nàìjíríà lọ́dà, òpònú ní ẹ́. Ìyàwó ní ń jí ọ́? Ìyàwó ní ń jí ọ́ nígbà tó kàwé? Tó o bá kàwé tó o lè rí sí dáadáa, wàá mọ̀ pé ìyàwó lè jẹ́. Ọ̀rọ̀ ọ̀pẹ nìkan lásán yẹn o. Àwọn nǹkan ọ̀gbìn míì pọ̀ bẹ́ẹ̀ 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 o. Àwọn nǹkan ọ̀gbìn míì pọ̀ pọ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Tá a bá bójútó ọ̀rọ̀ oko dídá lásán, kí lẹ̀ ń sọ yìí? Wọ́n Nàìjíríà mọ̀ sétí. Wọ́n Nàìjíríà kò lè dára, Nàìjíríà ò lè dára rẹ̀, wọ́n à lè dára wọn bọ́. Ìjọba ti dàrú mọ́ wọn lọ́wọ́. Aláìsàn ni wọ́n ń gbé sórí ìjọba. Aláìsàn, àwọn aláìsàn, àwọn aláìsàn. Alábòsí ni yín. Inna Allaha la yaslimu nasa shay'an walakinna nasa anfusahum yaslimun. Kí ló dé tẹ̀ ń ṣàbòsí àwọn èèyàn náà? Let us call a spade a spade. Let us call a spade a spade. Alábòsí ni yín. Ẹ̀ ń ṣàbòsí àwọn mẹ̀kúnnù, ẹ̀ ń ṣàbòsí mẹ̀kúnnù. Ìkà ni yín, olè ni yín, ọ̀dájú ni yín, iṣẹ́ ní re. Gbogbo ẹ̀yin tí ẹ ń lo ẹ̀tọ́ mẹ̀kúnnù lọ́nà tí ọ̀tọ̀, àwọn ọmọ ọlọ́mọ láwọn ń lọ. Ilẹ̀ Yorùbá is a great nation. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá máa lọ. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá máa lọ. Kò lè sí jẹ́ ìsìn nílẹ̀ Yorùbá. Tílẹ̀ Yorùbá bá dá dúró lè ní ọ̀nà wo ni jẹ̀sìn fẹ́ gbà ṣẹlẹ̀ o? Àwọn ẹlẹ́bọ sọ wá di ẹlẹ́bọ, wọ́n sọ wá di ẹlẹ́bọ. Igbó lọ ṣẹbọ, ẹbọ títí ẹgbẹ́ ojú àwọn tó ń pè lẹ́lẹ́bọ lọ. Wọ́n sọ wá di ẹlẹ́bọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sọ pé àwọn èèyàn sọ àwọn dẹlẹ́bọ, ẹlẹ́bọ bí làwọn náà o. Ẹlẹ́bọ wulẹ̀ ni wọ́n tẹ́lẹ̀ o. Àbòsí tó fẹ́ ṣe lọ́jọ́ kí wọ́n sọ pé àwọn kan fẹ́ sọ àwọn dẹlẹ́bọ o. Àbòsí ló fẹ́ ṣe o. Àbòsí ló fẹ́ ṣe o. Èmi ò sọ pé àwọn èèyàn wa ò ṣàṣejù, mo tó ń tún sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń béèrè Yorùbá Nation, bí ṣe ń ká wa lára la ṣe ń sọ̀rọ̀. Àwọn èèyàn wa lè ṣàṣejù lórí ọ̀nà tí wọ́n ń gbà béèrè Yorùbá Nation o, ṣùgbọ́n kì í ṣe ká wá máa sọ pé Yorùbá Nation ò dáa. Àwọn tí wọ́n ń sọ yẹn ní kẹ́ ẹ jẹ́ ká máa ṣe kí ni, àwọn ní kẹ́ ẹ challenge, àwọn ní kẹ́ ẹ máa fún lésì. Èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, Tí n bá sọ̀rọ̀ tí ó tọ́ jáse ju ọ̀rọ̀, èmi ni kẹ́ ẹ bá wí, èmi ni kẹ́ ẹ fún lésì, èmi ni kẹ́ ẹ reply. Ẹ má condemn Yorùbá Nation. Yorùbá Nation is our joint project. If you don't know, ṣé tá a bá gbalẹ̀ Yorùbá, ṣé àwọn ọmọ mi nìkan ni ó wà ń bẹ̀ ni? Ṣé ìran mi nìkan ló máa wà ń bẹ̀ ni? Ìran èmi àti ẹni ọjọ́ wà ń bẹ̀. Tó o bá sí ní Nàìjíríà, tó o sì lájò, tó jẹ́ pé àjò lọ wà, sáwọn ọmọ rẹ ò ní rántí ilé níjọ́ kan pé bàbá wa ìlú báyìí ni wá, ẹ jẹ́ káwa náà wá lọ fíṣítì ìlú bàbá wa. Yóò dá fún yín, brọ́dà mi Azeez Maruf Bọ́lájí. A ní rọ́bà, a ní kòkó, a ní kọfí, a ní cotton, palm oil bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn, if you venture in it, àmọ́ èrè tá máa generate. Kí wọ́n sọ fún ìyá ẹ̀yin Èkó, rọ́bà nìkan yóò mójútó; ẹ̀yin Ògùn, ẹ̀yin amójútó kòkó; ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin amójútó palm oil; ẹ̀yin Ọ̀ṣun, ẹ̀yin amójútó kọfí. Tí wọ́n pín bẹ́ẹ̀ ní state by state, so kò ní níye táwọn generate. Dẹ̀dẹ̀rìn lébi ọ̀pá wọn, ebi ọ̀pá wọn táwọn bá lọ, ebi náà ní ọ̀pá ọkú wèrè òpònú. Mo ń fi àsìkò yìí sọ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform, on the 10 ó ní olóyè máa ṣe birthday, ó ní birthday olóyè. So on the 10 yẹn, a fẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n jẹ́ ká pàdé ní ìlú Ìgbòho. Nílùú Ìgbòho, a fẹ́ kí gbogbo àwọn èèyàn wa pátá tí wọ́n fẹ́ràn olóyè, tí wọ́n sì fẹ́ràn òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, a fẹ́ ká pàdé nílùú Ìgbòho lọ́dì 10 fún ètò àdúrà pàtàkì lórí Sunday ọmọ Adéyẹmọ fún ọjọ́ ìbí rẹ̀. Kò sí nílé lóòótọ́, ṣùgbọ́n nínú òlu yẹn, a fẹ́ kí wọ́n mọ̀ pé Sunday ọmọ Adéyẹmọ, ọmọ Yorùbá ò padà lẹ́yìn rẹ̀. A fẹ́ kí wọ́n mọ̀ nínú ìlú wọn pé ọmọ Yorùbá ò padà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ. A fẹ́ kí wọ́n gbàlejò wa lọ́jọ́ náà, kí wọ́n lè mọ̀ pé Yorùbá lè ti máa dalẹ̀ àwọn aṣáájú ogun látẹ̀yìnwá o. Eléyìí ò rí bẹ́ẹ̀ o. Pẹ̀gúnrún ní Sunday ọmọ Adéyẹmọ. Yorùbá ò sì ní dalẹ̀ Sunday ọmọ Adéyẹmọ láíláí. Yorùbá ò ní dalẹ̀ ọmọ, Yorùbá ò ní dalẹ̀ Sunday ọmọ Adéyẹmọ láíláí. So gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú Yorùbá Nation, tó tá a jọ ń ṣe Yorùbá Nation, ní gbogbo ibikíbi tá a bá wà níjọ́ ní on the 10 nílùú Ìgbòho, ẹ jẹ́ ká pàdé, ẹ jẹ́ ká pàdé fún ètò àdúrà pàtàkì láàárọ̀ ní on the 10 nílùú Ìgbòho fún ọmọ Sunday ọmọ Adéyẹmọ. So ètò tí ń lọ, ètò tí ń lọ, kí Ọlọ́run ọba kí ọba wa ṣe nílùú Ìgbòho. Ẹ o, ètò àdúrà pàtàkì fún birthday, ọjọ́ ìbí Sunday, olóyè Sunday ọmọ Adéyẹmọ, on the 10 ní ìlú Ìgbòho láti ti fẹ́ lọ ṣe ètò àdúrà náà. A fẹ́ kí ìlú Ìgbòho kí wọ́n gbàlejò gbogbo tí ń jẹ́ ìran ọmọ Yorùbá all over the world. Afẹ́kẹ́ni kọ̀ọ̀kan wá wà ń bẹ̀, afẹ́kí gbogbo wọn pàdé ń bẹ̀. Ìwọ tó sì lé pé àwọn èèyàn rẹ kan darapọ̀ wọn wá ń bẹ̀ níbi ètò àdúrà yẹn. Afẹ́ kí wọ́n mọ̀ pé iṣẹ́ tí Sunday ọmọ Adéyẹmọ ń jẹ́ o, gbogbo ohun tí ń jẹ́lẹ̀ Yorùbá, à ń bẹ lẹ́yìn rẹ̀, à padà, à sì ní padà láéláé. Ibẹ̀ láti fẹ́ lọ gbé ètò àdúrà náà kalẹ̀, ibẹ̀ láti fẹ́ lọ ṣe, torí pé wòlíì kì í níyì nílùú rẹ̀. Ó ṣeéṣe mi rò pé wọ́n mọ iyì Sunday ọmọ Adéyẹmọ pẹ̀lú ipa tí ń kó nílẹ̀ Yorùbá nílùú rẹ̀. Nígbà tá a bá lọ, tí wọ́n bá rí wa, wọ́n á mọ̀ pé èèyàn pàtàkì ní Sunday ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, nígbà tá a bá lọ, tí wọ́n bá gbàlejò gbogbo tí ń jẹ́ ìran Yorùbá, wọ́n á mọ̀ pé ọmọ àwọn o, èèyàn pàtàkì ni, kì í ṣẹni yẹ̀yẹ́, kì í ṣẹni yẹpẹrẹ, kì í ṣẹni yẹ̀yẹ́. Ìwọ tó o bá fẹ́ participate nínú program yẹn, ẹ pè nọ́mbà mi: 08036333313, 08036.
33 33 13, 08036333313. Ọlọ́run bá yọ sọ wájú ìgbà náà lọ. So ní bí mo ṣe ń lọ, mo ṣe ń bá ọ̀rọ̀ lọ, wọ́n Nàìjíríà lọ́pa àbòtó, wọ́n Nàìjíríà lọ́pa Aláàjì wa Ṣéhù wa Abdulgani Àbòtó. Nàìjíríà lọ́pa wọn, wọ́n wèsì ẹni ẹlẹ́ni dànù. Ògo ògo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wèsì wọn dànù. Wọ́n ti wèsì èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ látara kíni? Àìní ètò tó gún mọ́. Kádàrá ń bẹ lóòótọ́. Kí wá ní ká ti sọ pẹ̀lú sábàbí aburú tí máa fa kádàrá súnmọ́ ni, máa fa kádàrá aburú súnmọ́ ni? Tọ́nà bá dáa ni, tọ́nà bá dáa ni, ó ṣeé ṣe. Iṣẹ́ rẹ̀ ni bàbá lọ ṣe náà. Bàbá lọ sí wáàsí, wọ́n lọ ṣe wáàsí, wọ́n ń padà bọ̀ ni wọ́n bọ́ sínú kòtò kú tí Nàìjíríà gbẹ́lẹ̀, kòtò kú. Àìmọye ẹni tí ò lóko tó ti kúrú kú tó burú jù báyìí lọ, torí pé bàbá ní orúkọ ló jẹ́ àmọ̀ wọn, ló jẹ́ àmọ̀ pé tó ṣẹlẹ̀ sí wọn ọwọ́ sí. Àgbàlagbà àfáà, àgbàlagbà àfáà, nítorí sọ nìyẹn o. Kọ̀ọ̀kan mi, kọ̀ọ̀kan mi, kọ̀ọ̀kan mi, tó bá kan ẹni tó súnmọ́ wa ńkọ́, kí la ti fẹ́ ṣe? Tó bá kan ẹni tó súnmọ́ wa ńkọ́? Ṣùgbọ́n àwọn èèyàn wa lórílẹ̀-èdè yìí, wọ́n ti ya alábòsí jù, wọ́n ti ya alábòsí jù lórílẹ̀-èdè yìí, pàápàá jùlọ wa mùsùlùmí. Ah, mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nínú Islam, wọ́n máa ya alábòsí o. I'm a Muslim. I know my people, my people knows me. Ah, àwọn èèyàn wa, wọ́n máa ya alábòsí o. Wọ́n dẹ̀ ń condemn Yorùbá Nation, wọ́n dẹ̀ ń campaign fún àwọn olóṣèlú. Which one is better? Irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ̀ ń lo nǹkan bọ̀ látọdún kìíní, ọdún kejì, tó fi pé 62 years. Orí yóò sì pé pé wọ́n ń parọ́ fún yín lójoojúmọ́ ni. Kí wọ́n parọ́ fún èèyàn fún good 62 years. Ẹ dákun, sí ọ̀yẹ́ kórí ẹ̀ tán parọ́ fún gbogbo pé ẹni tí ń parọ́ fún èèyàn torí tiẹ̀ bá dàrú, torí ẹni tí ń parọ́ fún èèyàn bá dàrú, ẹni tán parọ́ fún sọ́yẹ́ kórí tiẹ̀ náà dàrú. Ọwọ́ dàbí ẹni pé wọ́n fi nǹkan bo àwọn èèyàn wa lójú. Ó dàbí ẹni pé wọ́n kó làákàyè ẹlòmíì, wọ́n dé mọ́nú agolo. Wọ́n ń parọ́ fún yín láti 1960. Wọ́n fi 62 years wọ́n fi parọ́ fún yín. Ẹ̀ sì padà ní làákàyè pé àwọn èèyàn yìí ń parọ́ fún wa láti ẹjọ́ yìí. Orí yín ọ̀wá pé débi kẹ́ ẹ mọ̀ pé rọ́ ni wọ́n ń pa fún yín. Ẹ sì tún ń tẹ̀lé wọn, ẹ sì ń tẹ̀lé wọn. Àgùntàn ni yín. Mo ń sọ fún yín sẹ́, you have no right to condemn Yoruba Nation. You can condemn people doing Yoruba Nation o. You have right to condemn people doing Yoruba Nation, but you have no right to condemn Yoruba Nation. Àwọn èèyàn ń condemn àwọn tí ń ṣe Yorùbá Nation, ọ̀dẹ̀ dá sí. Wọ́n ní ọ̀nà tí àwọn èèyàn ń gbà sí Yorùbá Nation ọ̀dá, ìwọ tó máa gba ọ̀nà tó dáa ṣe, kí ló dé tí wọ́n náà dá sí? You are a fool. Join us and do it in the right way.
Àwọn èèyàn ń lọ sórí òkè, Ọlọ́run jẹ́ ń rí ṣe, Ọlọ́run jẹ́ ń rí ṣe. Ṣé ẹ ṣe bọ́lọ̀ ní ṣe ni? Ọlọ́run ò ṣe yìí. Ọlọ́run fún aláwọn ta, Ọlọ́run ti pín, Ọlọ́run ti jẹ́ àrísí already. Ọlọ́run ti pín oríire mọ́ gbogbo wa lórílẹ̀‐èdè yìí. Àwọn olórí yín ni wọ́n sọ oríire yín lórí ibú. Ọlọ́run jẹ́ ń rí ṣe, Ọlọ́run dákun gbé mi ga. Ọlọ́run ti gbé wa ga already. Àwọn olórí yín ni wọ́n sọ ọ́ dẹni lẹ̀ẹ́lẹ̀.
Àwọn Saudi sì wọ́n mọ́ gámẹ̀ àwọn Saudi.
Èèyàn mélòó ní sórí ibú? Báwo yẹn ṣe sórí ibú Nàìjíríà ní Saudi, nílùú Amẹ́ríkà? Ọmọ Amẹ́ríkà, citizen Amẹ́ríkà mélòó ní máa pariwo Ọlọ́run gbé mi ga, Ọlọ́run ṣe ní ṣe, Ọlọ́run mélòó ní ṣe rẹ̀? Nàìjíríà yìí nìkan náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ti dẹrú pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti dẹrú àfáà, ọ̀pọ̀lọpọ̀ dẹrú imam. Wọ́n sọ yín dẹrú ni intentionally ni. They intentionally enslave you people. They intentionally enslave you. Ẹ wá di rádaràda, wọ́n á ń gorí òkè kan bọ́ sórí òkè kan, orí òkè kan. Kò sórí òkè tẹ́lómi ọmọ lórílẹ̀‐èdè, kò sí ilé àfáà tẹ́lómi ọmọ lórílẹ̀‐èdè yìí, kò sí ilé babaláwo tẹ́lómi ọmọ lórílẹ̀‐èdè yìí. Ẹ wá abilé pé kí ní lé kiri? Mo fẹ́ sanwó school ọmọ, ní ìrówó school ọmọ san, iṣẹ́ mi ò lọ déédéé, ìyà ń jẹ mí, èmi náà fẹ́ lówó, èmi náà fẹ́ là, èmi náà fẹ́ bẹ́gbẹ́ pé mo fẹ́ máa gbọ́ bùkátà mi. Ẹ dákan sọ̀rọ̀ nìyẹn. Sọ yẹ kéèyàn máa dààmú torí pé fẹ́ rán mọ́ school? Go to America, education is free there. Go to Saudi Arabia, education is free there. Go to any other country except Nigeria, education is free there. Nigeria yìí nìkan náà ti ń sọ ní ibú. Àwọn asùnbẹ́lé almost a year now, wọ́n ń pa education, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń pa làákàyè àwọn ọmọ wa. Àwọn doctors wa, wọ́n ti kúrò ní Nàìjíríà tán, wọ́n ti sá lọ tán látara orí ibú tí wọ́n ń ṣe. Ojoojúmọ́ ni àwọn doctor, àwọn Nàìjíríà doctor, ojoojúmọ́ ni wọ́n ń fi ìlú lẹ̀ tí wọ́n ń sá lọ. Àwọn èèyàn wá ń ṣiṣẹ́ bí erin, wọ́n wá ń jẹ̀jẹ̀ ìlérí. Minimum wage 18,000, ₦18,000. Ó ní iye ọdún tí wọ́n fi fà á ní san àlágbára rẹ̀, and they are capable to spend 36 million or almost 40 million on a single senator. Orí yìí ti dàrú. They can afford to pay salary worth of 40 million naira for a single senator. Ṣùgbọ́n they cannot afford to pay minimum wages of ₦18,000 for school teacher, for the salary, for school teacher salary. Ẹnu ọgbẹ́ tí àwọn ASUU strike yìí, Ọlọ́run lọ́mọ iye lecturer, lecturer ni ó tó ti pokùnso nílùú Òṣogbo ń bì. Lecturer kan pokùnso, tó kọ lẹ́tà alẹ̀. Lecturer ó pokùnso, ó kọ lẹ́tà alẹ̀ nígbà táwọn ọ̀kájúlù mọ́, gbèsè ti pọ̀ ju tí ń wọlé lọ. Kéèyàn ó tó kàwé, kó tó gboyè, kó tó di lecturer, ṣe sí ọjọ́ kan ni. Sọ yẹ kí lecturer ò tó máa dààmú mọ́? Lecturer kọ lẹ́tà alẹ̀, ó dẹ̀ pokùnso nílùú Òṣogbo ń bì. Ẹ share program yìí, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share rẹ̀. Ẹ love, ẹ like, ẹ love, ẹ like, ẹ share, ẹ love, ẹ like, ẹ share. Pure truth tẹ́ ẹ lè gbọ́n bí kankan lẹ́ẹ̀mọ́ gbọ́n bí. Pure truth tẹ́ ẹ lè gbọ́ níbi kankan lẹ́ẹ̀mọ́ gbọ́ níbí. Lórí ẹ̀rẹ̀ Àmì TV, ẹ máa bá mi share, ẹ máa bá mi love, ẹ máa bá mi like, ẹ máa bá mi pín, ẹ pín kiri, ẹ pín bí pure water. Àwa ìsọ ọmọ ojó, ọmọ akíní, akin ọmọ akíní wá.
Bàbá tó bí wa, wọ́n ń jà fẹ́tọ̀ ọmọnìyàn tí wọ́n fi kú ni. Ní bàbá tó bí wa, akin ọmọ akin ni wá. Àwọn ní bá wọn ṣàbòsí láéláé. Mo ń bọ̀, ẹ jẹ́ ń sẹ́mi mu, ẹ jẹ́ ń sẹ́mi mu. Àfigbámọ́ mi ló kọ́ mi láti ní lọ. Àfá àfigbámọ́ mi, ẹ lọ gbé. Àfá àfigbámọ́ mi o. Torí pé igbá tí mo tún fi mú mi yẹn, ó ti di ìṣòro lọ́dọ̀ ẹlòmíì o. Láwọn àfọ́ òun dandan kan tí wọ́n mọ tánké, tí wọ́n ń pe gbogbo nǹkan ní bídíà. So gbogbo ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin sísítà mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ ní làákàyè jù wá lọ, tẹ́ ẹ gbọ́n jù wá lọ, àwọn èèyàn mọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí o. Wọn àṣetẹ́ láti sọ ni o, tàbí ká sọ pé ẹ̀rù ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti sọ òdodo ọ̀rọ̀ o. Wọ́n mọ̀ òdodo. Ẹ̀yin ẹ bọ́ síta kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ ọlọ́run àbò ní ọ lára. Ẹ máa gbọ́ rìpláì àwọn èèyàn. Kò sí ẹni tó lè sọ pé Nàìjíríà rọ̀ òun lọ́rùn, including businessmen and businesswomen in this country. Kò sí ẹni tó lè sọ pé Nàìjíríà rọ̀ òun lọ́rùn. Tẹ́ bá wá bí àwọn èèyàn léèrè pé ṣé bóò ní Yorùbá Nation ṣe, kódà ọ̀pọ̀lọpọ̀ faramọ́ Yorùbá Nation, ọwọ́ akọ àti máa wí jáde ní gbangba. That is their problem. Àwọn èèyàn tó faramọ́ Yorùbá Nation pọ̀, àwọn tí ó wí ní gbangba ló kéré. Àwọn èèyàn tí wọ́n fara mọ́ Yorùbá Nation pọ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n láyà láti lè wí ní gbangba wọ́n kéré jọjọ, wọ́n kéré jọjọ. Àti ẹjọ́ tí mi ò jáde, tí mi ò ṣe program, mi ń ṣe program lórí social media ni mo ń lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà fà. Mo wá rí pé àwọn èèyàn gba ti Yorùbá Nation, ṣùgbọ́n ọwọ́ akùnkán jáde sí gbangba ké kí wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn like Yorùbá Nation. Ẹ̀rù ń bà àwọn èèyàn wa, ẹ̀rù ń bà wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìjọba ti tọwọ́ wọn bọ, wọ́n ti tọwọ́ wọn bọ páńpẹ́, wọ́n ti kákọ̀ sọ́pọ̀lọpọ̀ lọ́wọ́. Wàláhì bó ṣe rí nìyẹn. Mo jáde, mo lọ sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà fà ní tí ò jẹ́ kẹ́ rí mi lórí social media nìyẹn. Underground work la ṣe lọ, a ṣe underground work lọ. Mi ní gbé sórí social media ni mi ní mo kọ́fà rẹ̀, ṣùgbọ́n mi mú láì gbogbo iṣẹ́ tí mo ṣe ń bẹ lórí fóònù mi, ọ̀dọ̀ àwọn àgbààgbà tí mo lọ, kódà tó fi dé ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, tó fi dé ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, mo lọ sọ́dọ̀ gbogbo wọn, àdẹ̀jọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n. A rí inú àwọn ọba tí ọ̀gbà ti Yorùbá Nation, a sì nínú àwọn ọba tó pé ó lè kú nítorí Yorùbá Nation. Lọ́jọ́ máa sọ fún gbogbo ẹ̀yin èèyàn, gbogbo àwọn èèyàn, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń attack yẹ ẹ̀, tẹ́ ń attack Yorùbá Nation, you are attacking your glory. Gbogbo ọmọ Yorùbá tí bá ti ń attack Yorùbá Nation, you are attacking your future. Ọmọ Yorùbá tí bá attack Yorùbá Nation, ọjọ́ ọ̀la rẹ̀ ní attack o. Tó o bá fẹ́ attack, ọláàyè ọláǹfààní àti attack ẹni tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, bọ́yọ̀nà tí ń gba sọ ni ọ̀dà, o lè condemn ẹni yẹn. Bóyá presentation tí ń sọ̀rọ̀ Yorùbá Nation ọ̀dà, including I personally, tó fi mọ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí, torí tó bá ká mi lára tán, èmi náà máa gbé àwọn míì ṣépè tó bá ká mi lára tán. Bẹ́ẹ̀ ni èmi ìparọ́. Tí n bá ṣàṣejù, you are free to attack me, you are free to condemn my attitude. Tí n bá ṣàṣejù, o free, but don't attack your future. Yorùbá Nation is your future, is my future, is every one of us future.
Lọ́jọ́ máa sọ fún dèdèrè òpònú kan tó sọ pé tóun bá ti sọ gudugbẹ̀, òun máa sọ gudugbẹ̀ ọ̀rọ̀ gudugbẹ̀ tí wọ́n fẹ́ sọ, tóun bá ti sọ, ayé ò ní gbọ́ Yorùbá Nation mọ́. Dèdèrè òpònú ọ̀dẹ̀, ayé ò ní gbọ́jọ́ ọ̀la wọn mọ́, ọjọ́ ọ̀la àwọn èèyàn lọ láyé ò ní gbọ́ mọ́. Táwọn àgbà sọ pé àṣẹ Yorùbá Nation mọ́ léde, àwọn àrọmọdọ́mọ tí ń bọ̀ lẹ́yìn wọ́n ṣe, wọ́n á tún ṣe ju bá a ṣe ń ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa tún jẹ́ òjò òjò tó làwọn àwọn tá a tún pera wa lákìyí, òjò tún ni wá lẹ́gbẹ̀ẹ́ àwọn tí ń bọ̀. Àwọn kan ń bọ̀, ẹ lọ kọ́lẹ̀, tí wọ́n ya tí wọ́n jí ọmọ akéjù wa lọ, wọn àti ìdè wọ́n ń bọ̀. Oh. Àwọn kan ń bọ̀ tí wọ́n lé jù wá lọ, àwọn kan ń bọ̀ tí wọ́n ya akéjù wá lọ. Kí ló ń sọ yìí? Ìwà ń wò pé bọ́yá ọjọ́ akin akin wo ní ọ́. Àwọn ọmọ tá à ń sọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Gbogbo táwọn ń ṣe, táwọn ń ṣe sí ẹ̀sì yìí, táwọn ń ṣe díẹ̀ díẹ̀ yìí, táwọn èèyàn fẹ́ jáde yìí, àwọn èèyàn ò ní bẹ̀sùbẹ̀gbà. Àwọn ọmọ akin, àwọn akin, ọmọ akin, àwọn akin tó ju akin lọ, wọ́n ń bọ̀ tí wọ́n jù wá lọ, tí wọ́n á máa kan ojú abẹ lẹ́kọ̀ọ́, tí wọ́n á máa wí kókó lójú ọlọ́rọ̀, yàtọ̀ sáwọn tí wọ́n ń lọ. Àwọn awíkókó ń bọ̀ tí wọ́n jí awíkókó, tí wọ́n jọ́ máa kín, wọ́n ń bọ̀, wọn àti ìdè. Tẹ́nìkan bá wá wò pé bóyá tó ń bá drop Yorùbá Nation, ọmọ afọ́jú pọ̀, you are deceiving yourself, you are not deceiving anybody. You are deceiving. Kí gbogbo ẹni tí ń ṣe Yorùbá Nation lẹ́nìí tó bá lóun ò ṣe Yorùbá Nation mọ́, including ọmọ Adéyẹmọ, including Bàbá Bánjí, àwọn míì ń bọ̀ tí wọ́n á dìde, tí wọ́n tún máa wà active ju gbogbo wa lọ. Tí gbogbo wa bá sọ pé àṣẹ Yorùbá Nation mọ́, kí ló ń sọ yìí? Ohun bẹ́ẹ̀ ni wọ́n ń pè é nà ó. Tó ọ̀bà síbẹ̀ mọ́, Ọlọ́run máa gbé àwọn míì dìde tí wọ́n lágbára jù ẹ lọ, tí wọ́n wà active jù ẹ lọ, tí wọ́n ní làákàyè jù ẹ lọ, tí wọ́n lówó jù ẹ lọ, tí wọ́n nípò jù ẹ lọ. Wọ́n máa ṣe, wọ́n á dẹ̀ ṣe success, wọ́n á ṣe successfully. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo fẹ́ sọ gudugbẹ ọ̀rọ̀ tí n bá ti sọ, ayé ò ní gbọ́ Yorùbá Nation mọ́. Ó tanra rẹ̀, wọn ní gbọ́ kíni mọ́, ìwọ láyé ò ní gbọ́ mọ́, torí gbogbo wa yìí, bọ́pẹ́ bọ́yá, a máa kóònù ayé, à ń lọ. Bẹ́ẹ̀ ni gbogbo wa ń lọ. Òun rèé, ìkan rèé, ṣe rí death certificate èrí ìlànà ọgbà. Mo ti insure life mi o, if you don't know. Life insurance rèé, mo ti insure life mi. At any time lọ́lọ́run lè dé. Bó ṣe rí nìyẹn, òun rèé, orí òun rèé. Èní ni mo gbà á, mo ti gba ti pé ọmọ certificate tèmi rèé. This is my certificate, life insurance takaful takaful. This is my life insurance. Mo ti insure life mi at any time. Owó a fẹ́ ra pósí ni, a fẹ́ ra sọ ni, a fẹ́ ra kíni, a fẹ́ ra káfúrà ni, gbogbo nǹkan lò tán fi sin olúwa rẹ̀ kò ní jẹ́ wàhálà. So Ọlọ́run jẹ́ mi èmi ogun ìnìkú báyìí o, máa lo 100 years tí ó pè. Bẹ́ẹ̀ ni, máa lo 100 years tí ó pè, gbọ́n mi fẹ́ lòdù 100 years lọ. Ìmọ̀pẹ́lẹ̀ kẹ́kẹ́ ò ní kú, á kú. Ẹ má jẹ́ àtàrà wa, ikú ń bọ̀. Ṣùgbọ́n tá a bá ṣe ó ní ò ní kú. Ní tá a bá ṣe ní ò ní kú. Nígbà tí wọ́n fún wa ní kiri ilé ní níbi tí mo ti lọ gbà life insurance, mo sọ fún àwọn tí mẹ́bẹ̀, mo ní tó bá ti délé, laminate ẹ̀, kó o gbé kọ́, kó o sì fi ìwọ tó bá ti lọ́kọ, tẹ́ ẹ ti bímọ, fún àwọn ọmọ rẹ kó tọ́jú rẹ̀. Ìjọ títí tán bá dé, sọ fún àwọn ọmọ rẹ ibi tán lọ tán ti lọ gbowó. Bẹ́ẹ̀ ni, ó ní iye tán fún wọn. So tá a bá ìjú báyìí tójú ọ̀là mọ́, mo ti sọ fún ìyàwó mi nígbà mo mú délé ní Mo níyàwó mi gbà certificate ẹ̀ rèé. Ó ní kíni? Mo ní death certificate ni. Ọlọ́run ò ní jẹ́ kó ń gbarú ẹ̀. Mo ní igbó ló ní gbà. Ọlọ́run jí ọjọ́ jìnnà lọ́mọ sọ. Igbó ló ní gbà. Orí ibú ni kíyàwó ṣáájú ọkọ lọ. Ṣé wàá máa gbàdúrà kó kú ṣáájú mi ni? Nígbà tí ìfẹ́ sórí ibú láyé. Ṣùgbọ́n máa gbàdúrà kẹ́mi ògùn. Ṣùgbọ́n páànì ẹ̀kú mọ́sàdúrà kọ́lọ́ mọ́jọkọ̀ mi ó kú o. Ara o, àdúrà tí ò lè gbà ni ní kéèyàn máa ṣàdúrà pé Ọlọ́run dákan má jẹ́ ìyàwó mi ó kú, Ọlọ́run má jẹ́ ọkọ mi ó kú, Ọlọ́run má jẹ́ ọmọ mi ó, gbogbo wọn láàkú. Aláàjì Alùgẹ̀ ní ìyàbọ̀ tó lọ́lọ́run ọlọ́ba tiẹ̀ lọ́yẹn. Suddenly ni, unexpected. Ìjọba gbé kòtò kúlẹ̀ fún bàbá bàbá. Ṣùgbọ́n ká lo ìsẹ̀mí tó dáa, ká sì fi orí pa rere lẹ̀, ká fi orí pa rere lẹ̀. Yorùbá Nation, tá a bá gbà á, á gbà á lójú ayé wa. Ṣùgbọ́n kẹ́nìkan mọ̀ pé àní gba Yorùbá Nation máa bọ́ sí, but I cannot say precisely. That is my own. Èmi tí ń sọ láti ẹjọ́ yìí, I cannot say the actual date precisely. That is my own. But Yorùbá Nation, á gbà o, á gbà o. Àwọn èèyàn sì ń bọ̀. Tí gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation lẹ́nìí, tá a bá decide pé a ṣe Yorùbá Nation mọ́, tá a lọ ṣe meeting, tá a ní a ṣe Yorùbá Nation mọ́, àwọn èèyàn dìde. Ọlọ́run máa gbé àwọn míì dìde, torí pé Yorùbá Nation project tí Ọlọ́run ní fún Ọlọ́run ló gbé àwọn tí ń ṣe dìde. If you don't know. Níbi 20 ọdún sí ìsìn, ta ló rántí pé òun fẹ́ ṣe Yorùbá Nation? 30 ọdún sí ìsìn, ta ló rántí, ta ló ronú Yorùbá Nation? Nígbà tákòókò tó, lọ́lọ́run gbé àwọn èèyàn dìde lóníranran. So what do we expect? Nta bá ṣe, nta bá ṣe, ẹ jẹ́ ń gbé kọ́ yìí, mi mẹ́ tí ń pè é. Hello, hello, what's up? Ẹ dákun, mo wà lórí program. Ok, mo wà lórí program. Yes. Nta bá ṣe nígbà tá a bá ń bẹ láyé, òun láyé máa sọ o. Fakun hadisan hasanan liman wa'a. Inna malimari wa hadisu ba'dahu. Oníkálukú ni ó di ọ̀rọ̀. Máa di ọ̀rọ̀ tí ń bá sí láyé mọ́, ìwọ náà máa di ọ̀rọ̀. Ṣùgbọ́n kò bá dáa ká di ọ̀rọ̀ rí nígbà tá a bá sí láyé mọ́, ká máa sọ̀rọ̀ pé àwọn kan bẹ́ngbà kan báyìí tí wọ́n béèrè Yorùbá Nation, tí wọ́n jà fún Yorùbá Nation. Àwọn kan bẹ́ngbà kan báyìí tí wọ́n ṣe báyìí, tí wọ́n ṣe báyìí, tí wọ́n ṣe gbá, tí wọ́n ṣàwo, tí wọ́n ṣe kókó bàbá sásùn lọ́nà tó dáa. Ìyẹn ní ìtàn rẹ̀, ìyẹn lọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ká wá máa sọ pé ńgbà tán béèrè Yorùbá Nation, ká wá máa kákọ̀ rẹ mọ́ àwọn tí ń tako nǹkan rẹ̀ sórí pé orí ibú, orí ibú nìyẹn. Kí wọ́n máa dákọ̀ rẹ nínú àwọn tí ń tako ogún àwọn àrọmọdọ́mọ wa, sórí pé nǹkan bú nìyẹn. Ó sì ro ọjọ́ ọ̀la. Ìwọ tó ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, òṣìwò wọ́n Nàìjíríà láti 1960 tí Nàìjíríà fi pé 62 years tí ò sí ná oní. Àná tí Nàìjíríà tó pé 62 years of age, wọ́n tó kó network lọ o. Àrí network látànà. Mo fẹ́ load, mo ń ṣe program lọ lánàá, network ọjà mi dànù látànà yẹn. Network ọ̀dà o. Bọ́ fẹ́ load káàdì, wàhálà. Bọ́ fẹ́ ra data, wàhálà. Bọ́ ṣe transfer, wàhálà. Bọ́ fẹ́ ṣe transfer sí ọ, wàhálà. Ṣé gbèsè ayé nìyẹn? Yorùbá people, please and please wake up from your slumber. Wake up from your slumber. Ẹ jẹ́ iṣẹ́ mi, mo mò ń bọ̀.
Èmi ti padà sórí net báyìí láti wá máa jáguru bí ọ̀rọ̀ lẹ̀ bí àpò èlùbọ́ fún àwọn aláìgbọràn. Bẹ́ẹ̀ ni, fún àwọn aláìgbọràn. So kí Ọlọ́run ọba kó dúró tì wá, kó sì máa ṣe dáadáa fún wa. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ràn ìdásílẹ̀ Yorùbá, tẹ́ sì fẹ́ràn Sunday ọmọ Adéyẹmọ, ẹ dákun, á fi àsìkò yìí pé ẹnì kọ̀ọ̀kan wa kẹ́ ẹ darapọ̀ mọ́ birthday ceremony, birthday celebration fún ọmọ Adéyẹmọ tó máa wáyé nílùú Ìgbòho ní on 10. On 10 ní birthday ọmọ Adéyẹmọ. So ẹ darapọ̀ mọ́ wa fún ètò àdúrà tí Mayor ń gbé kalẹ̀, Muslim Association of Yorùbá Nation, Muslim Association of Yorùbá Nation. Ẹ o, àwọn ni wọ́n gbé ètò náà kalẹ̀ tí mo jẹ́ president wọn, tí Ọlọ́run tí wọ́n fi mí ṣe aṣáájú fún wọn. So ẹ darapọ̀, àwa la gbé ètò náà kalẹ̀ nílùú Ìgbòho, nílùú Ìgbòho. Ẹ darapọ̀ mọ́ ètò àdúrà náà láàárọ̀ láàárọ̀. So tí grassroots awareness, tí awareness sì máa lọ nínú ìlú Ìgbòho lẹ́yìn tí a bá parí birthday celebration tán. Nígbà tá a bá parí birthday celebration fún Sunday ọmọ Adéyẹmọ pẹ̀lú ètò àdúrà tó ní kìmí ní ìlú Ìgbòho, a fẹ́ kí ìlú Ìgbòho gbàlejò, a fẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ tí Ọlọ́run fún àwọn, olú ọmọ ni, olú ọmọ ni, kì í ṣàgbákò ọmọ, kì í ṣe àgbákò ọmọ. A fẹ́ kí ìlú Ìgbòho mọ̀ pé olú ọmọ lọ́lọ́run fún àwọn, torí pé wòlíì kì í níyì nílùú rẹ̀, wòlíì kì í níyì nílùú rẹ̀. A fẹ́ kẹ́ ẹ wá lógúnlógún, kẹ́ ẹ wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, gbogbo platform, gbogbo group pátá, a fẹ́ kí á pàdé nílùú Ìgbòho ní on 10, ní on 10 tí a máa ṣe ètò àdúrà, a máa gbé ètò àdúrà kalẹ̀ fún ọmọ Adéyẹmọ níbẹ̀ nílùú Ìgbòho. Tá a bá ti parí ètò àdúrà yìí, òun náà ni rally pẹ̀lú grassroots awareness ló máa bẹ̀rẹ̀ nílùú Ìgbòho pẹ̀lú àwọn ètò lóníranran tí ó máa wáyé ní ibẹ̀. Àwa àgbáríjọpọ̀ mùsùlùmí tí a faramọ́ ìdásílẹ̀ Yorùbá Nation ni a gbé ètò náà kalẹ̀ nílùú Ìgbòho. Kí Ọlọ́run bá kó jẹ́ ká ju ìjọ náà lọ, kọ́lọ́run bá kí ó ṣọ́ wa. Gbogbo ìwọ tó bá fẹ́ dá sí, bóyá o fẹ́ kún ètò náà lọ́wọ́ ni tàbí wọn náà fẹ́ dá sí one way or the other, ẹ lè pe nọ́mbà mi 08036333313, 08036333313. A máa pàdé ní ọjọ́ mi ọjọ́ rí. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ma assalam.